Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Òtútù dojú ẹ̀ báyìí. Bàbá Ọbásanjọ́ ni o. Bàbá Ọbásanjọ́ ti jáde. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀. Wọ́n ní pé àwọn ò gbàdúrà pé káwọn yìí wà láyé 25 years sí àkókò tí a wà yìí. Ṣé 25 years, àwọn ò gbàdúrà ẹ̀ pé káwọn tún pẹ́ láyé, káwọn tún lò tó 25 years mọ́ ọdún táwọn ti lò yìí. Gẹ́gẹ́ bí ààrẹ tẹ́lẹ̀ rí, bàbá Ọbásanjọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n ní pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílùú, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú yìí, tí gbogbo ò fararọ ọ̀, pé ká ṣáà máa gbàdúrà, nítorí pé 25 years to this time, tí ìjọba tí wọ́n bá wá nǹkan ṣe sí, pé in fact, pé ebi tó máa pa àwọn èèyàn, pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, bí gbogbo ẹ̀ ṣe ń dojúrú yìí, pé ìyà tó máa jẹ àwọn èèyàn ó máa ju pé time tá a wà yìí gan, ìgbádùn ló máa jẹ́. Pé 25 years to this time, ó ní bóun ṣe wà yìí o, òun ò gbàdúrà kóun tún lo 25 years mọ́ ọdún tóun ti lò láyé ní ìlú yìí, pé nítorí pé nígbà yẹn population àwọn ọmọ èèyàn á ti máa lọ bíi 400 million. Ó ní population á ti máa lọ bíi 400 million. Ṣé gbogbo àwọn ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílùú yìí, tí gbogbo ayé ń pariwo, táyé ń wá pé òkè ó máa bí ká ṣáà máa wo bóyá máa ṣẹlẹ̀, pé gbà yẹn ó máa ti ju báyìí lọ, pé díẹ̀ òun ò gbàdúrà kóun yìí wà láyé, pé kí ìjọba kí wọ́n tètè wá nǹkan ṣe sí o, pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pé tó má ti lè tètè wá nǹkan ṣe sí i, fine, pé bí bẹ́ẹ̀ kọ́, 25 years to this time, pé òun ò gbàdúrà kóun yìí wà láyé. Níyì ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní, "Bàbá Tinubu, orí yín burú sà. Bàbá Tinubu, ṣé nígbà tẹ́yìn wà ń bẹ̀, kí ló dé tí ẹ̀ ṣe ronú kan gbogbo nǹkan tẹ́ ń ronú kan sìn pé káwọn ìjọba kan ṣe kó dáa nígbà tẹ́yìn wà ń bẹ̀? Pé ẹ̀yin hàn pé ẹ̀yin tẹ́ wà níwájú òun ni àwọn tẹ̀yìn náà tí wọ́n wò tó ń fi ṣàkọ́ṣe, àwíkọ́ṣe, àríkọ́ṣe." Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ, àwọn kan yìí jáde, wọ́n ní pé ṣùgbọ́n nígbà tí bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, pé kò bàjẹ́ báyìí o, pé ká sòótọ́ síbi tóòtọ́ wà, pé kò bàjẹ́ báyìí, pé Tinubu àti Buhari, àwọn ló ba ayé jẹ́ o. Lọ́wọ́ yìí, gbogbo náà là ń rí bó ṣe ń lọ. Ṣùgbọ́n ààrẹ tẹ́lẹ̀ rí, bàbá Ọbásanjọ́, ẹ wọn àwọn ni wọ́n jáde tí wọ́n sọ gbogbo eléyìí wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, tí gbogbo ẹ ṣe dojúrú yìí, pé kí ìjọba yìí kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìlú. Bí bẹ́ẹ̀ kọ́, 25 years to this time, population wa ń sìn, we are about 237 million Nigerians, 237 million people. Ní before 25 years, a ti máa lọ bí 400 million. Ìgbà yẹn lẹ máa rí wípé ìyà yẹn máa wá, ó máa times 100. Ìgbà yẹn lẹ máa rí pé ìjínigbé ó wá times 100. Ìgbà yẹn lẹ máa rí pé ebi yẹn ó wá times 100. Pé tóun bá lọ wà láyé títí di 25 years to this time, pé ẹ̀mí òun á fẹ́ bọ́, nítorí wípé ìyà yẹn máa ti pọ̀ jù. Ìdí rèé o póun ò gbàdúrà o. Níbo ni bàbá Ọbásanjọ́ tí wọ́n ti sọ eléyìí? Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ o, ẹ jẹ́ n kà á fún yín. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ ẹ. Ó ní, "I am not praying to be here 25 years from now. You will have the problem of 400 million Nigerians," says Obasanjo. Now, according to a report by Channels Television on Tuesday, September 30th, 2025, former President Olusegun Obasanjo has urged Nigerian leaders to embrace inclusive governance and prepare for the country's fast-growing population, warning that failure to act could lead to crisis worse than Boko Boko. Now, according to Baba Obasanjo, speaking at the official opening of the Bekita ICT Center organized by the Catholic Diocese of Sokoto on Tuesday, Obasanjo said Nigeria's diversity should be harnessed for good governance and the national progress. "If by our diversity it is taken along with a good governance, with everybody being included, inclusive society, then We will get there, and not only will we be represented, we will be counted among the leading nations of the world, he said. The former president cautioned that Nigeria's population will pose a major challenge in the coming decades. By the year 2050, that is only 25 years from now, people like the Sultan, His Eminence, will be here. I am not praying to be here 25 years from now, so you will have the problem of 400 million Nigerians that have to be provided with food, that have to be provided with work, employment, that have to be satisfied, Obasanjo stated. Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́ ọ̀rọ̀ rẹ o, lẹ́yìn tí ààrẹ tẹ́lẹ̀ rí, bàbá Ọbásanjọ́, tí wọ́n jáde tí wọ́n sọ gbélé yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jáde o, wọ́n ní pé, "Ah, bàbá yìí, ah, kí ló dé tó ti jẹ́ wípé nísìnyí ni ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà? Nígbà tẹ́yin jẹ ààrẹ nígbà náà lọ́hùn-ún, kí ló tẹ̀ ṣe ronú kan gbogbo eléyìí nígbà tẹ́ jẹ ààrẹ ní ọdún náà lọ́hùn-ún? Kí ló dé tó fi jẹ́ wípé ẹ sọ ẹ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ?" In fact, èèyàn kan jáde, ó ní, "Bàbá Ọbásanjọ́, àdúrà tá à ń gbà fún yín ni wípé ẹ máa lò ju 25 years yẹn lọ, so that ẹ̀yin náà ẹ máa jẹ dáadáa nínú àwọn ìyà tí ẹ pèsè fún àwọn ará ìlú." Ẹ ó bá tán, ọmọ Oòduà, àní ká ṣáà máa ṣe rere. Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Àwa ti sọ ẹ, ṣèbí àwa rí green light ni. Gbogbo àwa tá à ń pariwo pé no going back, no going back, tiwa yé wa o, tiwa yé wa bí gbogbo ẹ ṣe ń lọ. Èèyàn kan tiẹ̀ jáde, ó ní pé láti ìgbà tán ti bí òun, 1960, bàbá àgbàlagbà ni o, ó ní láti 1960 ni wọ́n ti bí òun. Nígbà tán ti bí òun, nígbà tán ti wá bí òun gbà náà lọ́hùn ni àwọn ìyá àwọn ń gbà yẹn máa ń pariwo pé, "Ah, ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà." Láti 1960 títí di àkókò ọ̀wọ̀ yìí, pé òun ó wá yà òun lẹ́nu wípé wọ́n yìí ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. 25 years ò wá pẹ́ jù o. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, 2050 ti dé tán. 2050 ó ti dé tán dẹ̀. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ o? Àwọn ará bí yìí, wọn ò máa wá nǹkan kan ṣe sí i. Olóyè Sunday Igboho mà ti pariwo síta, ẹ jẹ́ kí n dán kínní wò, ẹ fún mi láàyè kí n wọnú igbó, kí n lé àwọn Fúlàní pa. Tí òun ò bá pa àwọn Fúlàní, kí ìjọba pa òun. Ẹ ṣe ń gbọ́ṣẹ́? Ìdí rèé tá a fi mọ̀ wípé ẹ ọmọ Yorùbá, ẹ nílé lóko lọ́nà lájò, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ jẹ́ kẹ́ máa tètè máa kẹ́ máa mọ bó ṣe ń lọ báyìí o, wípé a gbọ́dọ̀ fi ìmọ̀ ṣọ̀kan ká lè gba orílẹ̀-èdè wa, nítorí pé àwọn ará bíi wọn ò ráyè tiyín. Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ tán ti ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà títí di time yìí. Ẹlòmíì àtúwọ̀bẹ̀, àwọn kan pa pé èmi mo lè ṣe é kó dáa, ẹ jẹ́ kóun náà wọbẹ̀. The same náà ni òun lẹ ti gbọ́ lẹ́nu ààrẹ tẹ́lẹ̀ rí, bàbá Ọbásanjọ́, tí àwọn náà ń dán ẹnu láyé ìgbà táwọn dẹ̀ wà ń bẹ̀, kò sí kankan tán rí ṣe o. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Oòduà Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àníírí jù báyìí lẹ́yìn ẹ̀yọ́ wa lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò ẹni tó bá lámábọ̀ láàní dé bá kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.